Olúwa ń bẹ lórí omi púpọ̀.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀.
Àrùkà, báwo ni?
Yes sir.
Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé bọ̀dá Àdìsá wà ní sà?
Ah, Àdìsá ò sí nílé, kò sí nílé. Kí ló ṣe? Kí ló dé? Kí ló dé?
Abẹ́ ṣe homework in school ni wọ́n fún wa lé homework in school, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe mo ti rí èmi lè béèrè lọ́wọ́ mi náà.
Ah, ẹ ṣé.
Ẹ̀hẹ́n.
Ẹ jọ̀ọ́, kí ni botanical name fún ewédú? Botanical name ewédú, ẹ jọ̀ọ́.
Botanical name ewédú. Ah, ojú kó dàgbé Sunday wà lé, Sunday wà lé, Sunday wà, mo ṣe rántí. Sunday!
Sir.
Sunday!
Daddy.
Ẹ̀hẹ́n, wo, ó fẹ́ béèrè kan lọ́wọ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ni botanical name ewédú, ẹ jọ̀ọ́?
Ojú mi.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe Sunday?
Oyin kọ́ mi ni.
Oyin kọ́ ẹ, dúró, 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 jókòó, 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 jókòó. Ah, tó o ti jẹun ni?
Bẹ́ẹ̀ni sir.
Ah, tó o ń gbàwẹ̀ ni?
Mo ń gbàwẹ̀ ni.
Ah, ẹ̀kọ́ ìwọ ẹ Rúkà, Rúkà, ó yá, máa lọ, ṣùgbọ́n orí para Sunday òyà òyìn ń kọ. Kò lè ríran.
Ẹ jọ̀ọ́, abẹ́sọ̀ mi ti homework lọ́la, ẹ jọ̀ọ́.
Tó bá ti délé, ìwà gbàdúrà, wá kúlẹ̀, wá ní kọ́ lọ́n kọ́ ẹ, Jésù ní akọ ẹ.
Wọ́n máa nà wá.
Máa lólé lọ, máa lólé lọ, máa lólé pẹ̀lẹ́.
Ẹ ṣé sir.
Sunday, ó ṣòfò mọ kínní ìṣá. Sunday, ṣe bí foreign school ló lọ. Ó mọ.